Move, move, move. Move, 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 move. Oya.
Hey, what's your problem? You go with them.
Oh boy, sit down, we go follow.
They wan compete na, leave am.
But before, the journey go continue.
Abi na, I no go wait for you.
No wait for you.
Hey, hello. Wait, wait. Gbogbo àwọn ẹgbẹ́ jẹ́ kó bọ̀ wọlé ni. Ẹ kúrò lọ́nà jàre.
And they come and prostrate. Prostrate for our Kábíyèsí. Make it flat. Make it flat.
Bàbá o, bàbá o, bàbá o.
Kábíyèsí.
Bàbá o.
The youth are saying hello, sir. Bàbá yẹn délẹ̀. Ọ̀dẹ́dẹ́dẹ́. Ọ̀dẹ́dẹ́dẹ́. Kábíyèsí, ọmọ yín ló wálé sir. Ẹ jẹ́ padà sí. Má bọ̀ ní àbí àgbà tó ń sá lọ.
Bàbá o.
I would love to hand over the mic to Ba of Egbaland, ní tilé toko, my ọ̀gá, Olótù Lai Labode.
Thank you, my director. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí o. Ẹ tún ṣe láàrin kan. Ẹ ti dáná, ẹ má kú. Kábíyèsí.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba jẹ̀ko pẹ́. Kábíyèsí, Ẹ̀gbá ò ní bàjẹ́ o. Èyí ò ní bàjẹ́. Bóòrùn bá yọ, ó ń kárí ayé, àṣẹ yín á kárí Ẹ̀gbá. Bóṣùpá bá yọ, ó ń kárí, àṣẹ yín á kárí Ẹ̀gbá. Láti ìgbà tẹ́ ti joyè, láti ọdún 15 sẹ́yìn, Ẹ̀gbá ń dọ̀tun ni, Ẹ̀gbá ò ní rẹ̀yìn láéláé. Gbogbo ibi tí Ẹ̀gbá bá wà láyé, gbogbo wọn, wọ́n máa ṣoríire ni. Ẹ̀gbá ó ń gbàyàn wọlé ni, Ẹ̀gbá ń gbàyàn mọ́ra ni, Ẹ̀gbá ò ní túká láéláé. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Ẹ ní ṣe tì o, Ẹ̀gbá ò ní kọ ohùn yín, ẹ̀yin náà ò ní kọ ohùn Ẹ̀gbá. Nǹkan tó fi pamọ́ sí lọ́wọ́ ní béèrè o. Ẹ̀gbá ń dọ̀tun ni o. Àwọn ọmọ Ìgbò ló tún wálé ní. Ìyẹn náà fi hàn wá pé Ẹ̀gbá ń dọ̀tun ní ayé Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ẹ̀gbá túbọ̀ ń dọ̀tun. Nígbà tí Icon tó pè wá pé ọmọ bàbá kan òun ni ó gba àmì ẹ̀yẹ ní Big Brother Naija, Series 5 àbí kẹ́ pé lẹ́gbàá yìí náà kò burú, ọ̀nà ń bọ̀. Later, a tún gbọ́ pé wọ́n fẹ́ gbọ́dọ̀ gómìnà dáadáa náà ni. Kábíyèsí ò kì í jókòó pé báyìí tẹ́lẹ̀ o, torí pé ọmọ Ẹ̀gbá ló ń bọ̀, ó dẹ̀ ṣoríire. Àwọn tí wọ́n ta kọ̀ǹkọ̀ tọ́jọ́ dù ú láti gbogbo ilẹ̀ Nàìjíríà, ó wá jẹ́ ọmọ Ẹ̀gbá, ó wá tún rántí pé ó yẹ kóun wá júbà. Kábíyèsí, ẹ̀ ní ṣe tì o. Gbogbo ibi tí Ẹ̀gbá wà láyé náà máa ṣoríire. Àdúrà yín á gbà lórí wọn. Àtàgò kan lẹ pé, ó dago 1 àbọ̀, ó dago 3, ó dago 5. Ìyẹn ló pé bàbá kì í bínú. Ẹ máa sọ fine. Àbí àkọ́? Nínú àwọn tí wọ́n wá bá bàbá gbàlejò ní ìrọ̀lẹ́ yìí, ó tẹ̀lé fẹ́ dalẹ́, òun ni mi fẹ́ pè lóyìnbó, bá sọ pé Prime Minister of Egba land, that Balógun gbogbo Ẹ̀gbá, High Chief Síkírù Láà Àtọ́batẹ́lẹ̀. Ẹ tún wo ọwọ́ ọ̀tún mi lọ́hùn yẹn, ọba wa Olówódé, ọba Ṣóẹ̀mímọ́, àwọn náà tó wá gbà yín lálejò.
Ẹ kú àjẹpẹ́ sà.
Àwílà gbogbo ilẹ̀ Ẹ̀gbá, kódà Aláké tó fọwọ́ sí i, ó tún jẹ́ àwíṣẹ all over the world. Bàbá Olówókéré nìyẹn. Níbí báyìí náà, a tún ní olóyè Bọ́lá Ṣákí gbogbo ilẹ̀ Ẹ̀gbá, bàbá Adénẹ́kàn. Ṣé kí n náà dárúkọ tèmi náà? Director, ẹ̀ẹ́dì náà ni ààrẹ bàrọ̀ gbogbo ilẹ̀ Ẹ̀gbá, Chief Lai Lábọ̀dé. Ẹ kú àbọ̀, ẹ kú oríire. Eléyìí tí ẹ ṣe lénìí yìí, ìdùnnú bàbá ló jẹ́. Máa wá pé ẹni tí ó jẹ́ olóríire tèmi. Torí mo bá sọ̀rọ̀, bàbá, ó lóun fẹ́ gba ire, pé nǹkan tóun gbà yẹn àfi kẹ́ súre sí i kóun tó gbádùn ẹ̀. Àbáàkọ́. Ah, wọ́n rán mi létí kan o. Ah, kábíyèsí, àwọn ọ̀gá wa wà bí báyìí. Alága Abẹ́òkúta South Local Government ó wà bí. Àbáàkọ́. Supervisor for Information náà wà bí. Vice Chairman náà wà bí.
Ọlámilékan sórí kó sóríire, wo gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, ó kú oríire. O ní o fẹ́ bí bàbá súre, bàbá dẹ̀ máa ń súre, gbogbo àtọ́ súre fún all over the world. Gbogbo ọ̀nà náà sóríire, kò ní ṣèkì o. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ máa fẹ́ kí ìwọ náà kó wá fẹnu ẹ béèrè, kó fẹnu ẹ kó bá bàbá sọ̀rọ̀, kó ṣe ṣe, kó wá gbà súre yẹn. Okay, chairman ló máa sọ̀rọ̀. Ah, chairman, jẹ́ kí chairman kọ́kọ́ sọ̀rọ̀ náà, kó kí ẹ káàbọ̀, kí wọ́n tó sọ̀rọ̀.
Kábíyèsí.
Ọba kí o.
Kábíyèsí o.
Bá kí o. Bá kí o.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti tọrọ àforíjì wípé a dá yín dúró díẹ̀. Ọmọ yín Ọlámilékan, òun ló tún ní nǹkan bí ẹyọ kan méjì tí ó fà tó fi pẹ́ kó tó dé ọ̀dọ̀ gómìnà. Wọn bàtà lè ṣe tán náà, gómìnà ní pé mo gbọ́dọ̀ rí pé mo dé iwájú yín. Màá dẹ̀ fẹ́ fi tó yín létí pé ọmọ yìí náà ní èní ni gómìnà wa, Prince Dàpọ̀ Abíọ́dún, wọ́n nominate as the Ogun State Youth Ambassador. He was appointed as the Ogun State Youth Ambassador, sorry, not nominated. So, gómìnà náà lè ti bá sọ̀rọ̀ ìṣítí tó pọ̀ because ó happen láti jẹ́ aṣojú gbogbo ọmọ ọ̀dọ́ fún Ogun State. Nínú tèmi tí wá dùn pé ó tún wá jẹ́ ọmọ Ẹ̀gbá, torí pé Ọ̀dẹ́dá local government ló ti wá. Ọ̀dẹ́dá gbayì. So fún ìdí èyí sà, mo fi Ọlámilékan tí gbogbo wa mọ̀ sí Lékan, Lincoln, mo kí káàbọ̀ sí ààfin Kábíyèsí Ọba Aláké of Ẹ̀gbáland.
Alága wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Nísìnyí, ọ̀rọ̀ náà kan Lékan, àbí? Àti ṣe bí ọba.
Bákí o, bákí o.
Kábíyèsí.
Bákí o, bákí o.
Ẹ má bínú pé a pẹ́ dé àwọn.
Ọba kí o, bákí o.
Mo máa fẹ́ kí ẹ kábíyèsí wá sí Ìlú Ẹ̀gbá yìí.
Kúnlẹ̀. Ọba kí o. Bákí o.
Ó ṣe é lórí o.
Ọba kí o.
Ilé ẹ bá tún fọmọ yín á ṣiṣẹ́ mọ́ lára o.
Ọba kí o.
Ẹ ní bàbá o.
Bákí o.
Ẹ dúró de o.
Nìkan. Mo kú oríire o. Gbogbo nǹkan tó bá dá tó dá, Ẹ̀gbá ló ti bẹ̀rẹ̀. Ìyẹn náà kò lè ní ẹ̀tọ́ láéláé. Gbogbo ọ̀tẹ́jọ wà ibi tó ti lékè gbogbo pátá ni wọ́n sọ pé ìwà ẹ̀ dà púpọ̀. Wọ́n sọ pé ìwọ ni wọ́n mú number one. Gbogbo ayé dẹ̀ gbà bẹ́ẹ̀ pé ìwọ tó mú yẹn, wọn ò ṣìmú rárá.
Agbára Ọlọ́run, ó ṣe bẹ̀rẹ̀ ni o, ó sì máa ní gbèga sí gbèga. Gómìnà tún fún ẹ ní aṣíwájú ọ̀dọ́ tó máa ṣe aṣojú ọ̀dọ́ ní Ògùn State, wàá mọ̀ ṣe o. Kó tó bá dáwọ́ lé àyọ̀ ṣe rẹ̀. Gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tó wà lẹ́yìn ọ̀ní tẹ́lẹ̀ o. Gbogbo nǹkan tó bá súnmọ́ báyìí, ó máa máa di góòlù ni. Ó ṣe máa rí nìyẹn o. Lọ́la la haúlá wala quwwata illa billah. In Jesus' mighty name. Ẹ wọ́n ní obìnrin kì í gúnyàn kan ṣoṣo. Àìbákọ̀. Ìyẹn àkọ́kọ́ yẹn, ìyẹn tàlàáfíà àti ìgbéga. Tó bá máa mú ìyàwó, ò ní ṣe obìnrin mú o. Ò ní gbé elégbé o. Àwọn ọmọ máa fẹ́ o. Wà lẹ́bi gígùn, wà ní gbéga, wà ní lọ síwájú, wà ló fi ṣe, wà ní àlàáfíà fi ṣe, ó ṣe máa rí ẹyẹ o. Àìbákọ̀.
Eléyìí tí bàbá ṣe àrọ̀ àrọ̀ mọ́ ọ. Tó tún gbélé lọ ló tún máa rí o. Wàá mọ̀ ọ́ lò ó ní ṣíṣe ó ní ọ̀rẹ́ lójú. Lágbọ́ Ọlọ́run àfọ ẹlẹ́sìn padà àlàáfíà. Lágbọ́ àtúbàtà wájú nǹkan dáadáa nǹkan lẹ́yìn máa fi máa.
Kábíyèsí, ẹ pẹ́ fún wa o, ẹ fún wa ní ọjọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí fún ìfaradà wọn fún wa. Lágbára Ọlọ́run, ògo ògo ló máa dé bá ìlú Ẹ̀gbá o. Ìgbà yín á túbọ̀ máa rọ̀ wá lọ́rùn o, á túbọ̀ máa tù wá lára o. Ìgbà yín òkè òkè nílùú Ẹ̀gbá máa máa lọ, àní jábọ̀ o, lágbára Elédùà. Nìkan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún padà gbé ògo Ẹ̀gbá jáde. Gbogbo wa, Excellency sọ̀rọ̀ kan sà. Wọ́n ní ìbò pé ìgbà tó ń dìbò pé àwọn ìbò yẹn ó yàtọ̀ sí ìbò táwọn máa ń dì. Pé táwọn máa ń dìbò, ṣe làwọn máa ń fowó náwó láti rí ọ̀kọ́ dìbò fáwọn. Wọ́n nígbà dìbò tiẹ̀, ṣe làwọn èèyàn ń náwó wọn láti fi dìbò. Pé so torí ẹ̀, a dúpẹ́ fọlọ́run, gbogbo tiẹ̀ ló rẹ̀ ní wọlé, á túbọ̀ máa gbógun Ẹ̀gbá ga, ẹ ṣé gan ba.
Kábíyèsí, kábíyèsí, ẹ
Easy, can I see your hand? Easy, easy. Okay, let's go. The chairman. Excuse me. Easy. Ministry of Culture and Tourism.
My guy. My guy. This one alone.